Ogun ti ṣẹlẹ̀ o, wọ́n mà tún ti wọ̀lú Kwara lọ, wọ́n tún ti kọlu ilẹ̀ Kwara báyìí báyìí báyìí. Kódà gẹ́gẹ́ bí ìwádìí tá a rí ni pé wọ́n tún ti pa ẹnìkan láìpẹ́ láìpẹ́ yìí náà. Àfi kọ́lọ́run kó wa yọ ni o. Tó ẹ káàbọ̀ sí orí ètò wa Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Wọ́n tún ti ṣe ìkọlù àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò. Wọ́n tún ti wọ ìlú Kwara lọ báyìí báyìí o, tó dẹ̀ jẹ́ pé wọ́n ṣekú pa ẹlòmíràn níbẹ̀. Ní ìlú Koro community ni o. Ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ mìíràn tún ti ṣẹlẹ̀ tá a gbésùmọ̀mí tún ti débẹ̀ o. Ìlú Koro ìyẹn ní ìjọba ìpínlẹ̀ Èkìtì ní ilẹ̀ Kwara ni a gbọ́ pé ìṣẹ̀lẹ̀ yìí tún ti ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìròyìn tó jáde ni wípé wọ́n ti ṣekú pa èèyàn kan o, tó dẹ̀ jẹ́ pé àwọn ará ìlú náà ó ti di ìgbà àfẹ́wé, oníkálukú ti kẹ́rù rẹ̀, wọ́n ti ń sá kúrò ní inú ìlú báyìí báyìí ní Koro community èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Èkìtì nílẹ̀ Kwara. Àwọn ará ìlú ti sá lọ tán o. Kóró yẹ̀dẹ̀kẹ̀rẹ̀ ó pa ààlà pẹ̀lú Yàgbà West Local Government ìyẹn nílùú Ẹ̀gbẹ́. Kódà wọ́n wà pẹ̀lú ilẹ̀ Òkun, àwọn àti Òkun jọ fẹ̀gbẹ́ ti ẹ̀gbẹ́ ni, ìyẹn tó súnmọ́ abẹ́ ìpínlẹ̀ Kogi, ìyẹn ní Òkun wọ́n jọ pààlà ni, ìyẹn ní Koro yìí náà ni a gbọ́ pé àwọn agbésùmọ̀mí, àwọn afẹ̀míṣòfò, wọ́n tún ti ya wọ ìlú ibẹ̀, tó dẹ̀ jẹ́ wípé inú fu àyàfu ni àwọn ará ìlú wà, tó ní kálukú ti sásálà fún ẹ̀mí ẹ̀, ìgbé àfẹ́wé. Ṣe rí gbogbo ọbẹ̀ mọ́ Èkìtì, Eruku, Ẹ̀gbẹ́, under ìbílẹ̀ abẹ́ under ìjọba ìpínlẹ̀ kan ní gbogbo àwọn agbègbè yìí, torí wọ́n fẹ̀gbẹ́ tira wọn, under ìjọba ìpínlẹ̀ kan ní gbogbo wọn wà. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, ṣé ẹ mọ̀ pé nílẹ̀ Kwara yìí náà ni wọ́n ti kọ́kọ́ wá kọlù, wọ́n ti kọ́kọ́ ṣèkan náà sí ìlú Kámá, tí ẹ ò bá gbàgbé, Woro àti Núkù náà, tẹ́ ẹ bá gbàgbé, gbogbo àwọn ìlú yìí ni àwọn agbésùmọ̀mí ti kọ́kọ́ wọ̀. Wọ́n ti kọ́kọ́ wọ ibẹ̀ kó tó tún ṣẹ̀ṣẹ̀ wá wọ ilẹ̀ Koro. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé gbogbo àwọn agbègbè tí wọ́n dárúkọ tẹ́lẹ̀ yìí, bẹ́ẹ̀ ni gbogbo bẹ̀ ni wọ́n ti ṣèkọlù sí, tó jẹ́ pé àwọn èèyàn bíi 20 bíi 30 ni wọ́n pa sílẹ̀, tó jẹ́ pé wọn ò tí ì rí iye wọn kà tán. Ìyẹn sì ń jà rànyìnrànyìn nílẹ̀ o. Now wọ́n tún ti bọ́ sí Koro báyìí nílẹ̀ Kwara, pẹ̀lú gbogbo bí àwọn èèyàn àwọn tí tẹ́lẹ̀ gan ò tí ì sin àwọn èèyàn wọn tán náà, wọ́n tún ti ya wọ ìlú Koro. Ó ṣe jẹ́ pé ilẹ̀ Kwara, ó ṣe jẹ́ pé ilẹ̀ Yorùbá ni ṣáá. Kí ló dé? Gbogbo ẹ̀yin gómìnà ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ má sùn. Mo tún ní kí n fàsìkò yìí sọ fún yín pé ẹ̀yin Òkèlè, wọ́n mà tún ti ń ṣe iṣẹ́ láabi ní Òkèlè báyìí báyìí náà. Wọ́n ti ń ṣiṣẹ́ láabi lókèlè. Fún gbogbo ẹ̀yin tó jẹ́ pé arìnrìn àjò, tó jẹ́ pé ẹ lè ṣe kẹ́ má gba ọ̀nà yẹn, ìyẹn ọ̀nà tó wà ní Búà, láàrin Búà sí Òkèlè, bẹ́ẹ̀ ni ìyẹn àwọn ọ̀nà yẹn, Búà yẹn, gbogbo ẹ̀yin arìnrìn àjò tí ẹ lè ṣe kẹ́ má gbàbẹ̀ kọjá, àwọn agbésùnmọ̀mí tún ti ń ṣiṣẹ́ níbẹ̀ o. Kódà wọ́n ti ń ṣiṣẹ́ láabi náà bẹ́ẹ̀, wọ́n ti ṣe ìkọlù síbẹ̀ náà, ìyẹn ní checkpoint àwọn ológun, checkpoint àwọn ológun yẹn. Ibẹ̀ náà ni gbogbo àwọn arìnrìn-àjò yára páàkì ọkọ̀ wọn sí, tán ra ṣèbẹ̀ ní èbúté, nítorí wọn ò lè lọ wájú síbẹ̀, wọn ò tún lè lọ sẹ́yìn nítorí ọ̀rọ̀ àwọn agbésùmọ̀mí afẹ̀míṣòfò yìí. Ṣùgbọ́n kinní kan ni o, ṣebí ìjọba sọ pé nígbà tí ìṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ nílùú Kámá, wọ́n ní wọ́n ti rán àwọn ológun lọ battalion, tó yẹ pé tabadẹ sọ̀rọ̀ battalion bí èèrà lọ sọ pé wọ́n ti rán lọ àwọn ológun tó pọ̀ bí ibà. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìwádìí tá a rí, àwọn eléyìí ò tó nǹkan o. Ṣé battalion náà lélẹ́yìí? Àwọn eléyìí ò tó nǹkan kan rárá rárá rárá, torí tó bá jẹ́ bẹ́ẹ̀ ni, àwọn agbésùmọ̀mí ò ní máa lo ọ̀gọ́gọ́ checkpoint ibi táwọn ológun balẹ̀ sí, ọ̀gọ́gọ́ checkpoint wọn, Ibẹ̀ gan-an làwọn agbésùmọ̀mí náà tún ti wá ṣiṣẹ́. Ibi tẹ́ máa ti mọ̀ pé kò kí ń ṣe battalion ni wọ́n rán lọ síbẹ̀ nìyẹn o. Ìbẹ̀rù tó mú káwọn arìnrìn-àjò máa park sí ọ̀gángan checkpoint ojú pé ní iwájú wọ́n ti jí àwọn tó wà ń bẹ̀ gbé, tí wọ́n ti tó wọn wọnú igbó, wọ́n ti kó àwọn yẹn wọnú igbó ní ọ̀gángan bíi checkpoint yẹn. Ibẹ̀ ni àwọn ọlọ́kọ̀ ya ń park sí, nítorí wọ́n ti jí àwọn kan tó wà níwájú, àwọn arìnrìn-àjò tó ti kọ́kọ́ bọ́ síwájú tí ọkọ̀ wọn wà wájú, wọ́n ti dá wọn dúró, wọ́n ti jí wọn gbé, wọ́n dẹ̀ ti kó gbogbo wọn wọnú igbó. Fún ìdí èyí, gbogbo ẹ̀yin arìnrìn-àjò tẹ́ ń gba ọ̀nà Bua sí Òkèlè kọjá, ẹ dákun, ẹ ṣe ìkíyèsára gidigidigidi, nítorí àwọn agbésùmọ̀mí wọ́n ti fibẹ̀ ṣiṣẹ́ báyìí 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 níbi ọ̀gọ̀ngàn checkpoint yẹn, wọ́n ti ń fibẹ̀ ṣiṣẹ́. Torí ẹ̀ la ṣe ń pariwo lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ti Koro ló tún ṣẹlẹ̀ báyìí. Gẹ́gẹ́ bí ìwádìí, wọ́n ti ṣekú pa ẹnìkan nílẹ̀ ti Koro tí àwọn ará àdúgbò tí gbogbo wọn ń sá lọ. Ẹ jọ̀ọ́, ó ṣe jẹ́ ilẹ̀ Yorùbá nìkan ni? Kí ló dé? Ẹ dákun, ẹ fi ilẹ̀ Yorùbá lẹ̀. Gbogbo ẹ̀yin ọba, gbogbo ẹ̀yin kábíyèsí, ẹ dìde, ẹ dìde sórí ọ̀rọ̀ Yorùbá. Ẹ má jẹ́ ká gbésùmọ̀mí pààyàn everybody tán. Ẹ má jẹ́ ká gbésùmọ̀mí kí wọ́n ṣekú pa gbogbo wa tán. Ẹ jẹ́ ká jí. Ẹ wo, ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa náà, ẹ já gbọ́n tí àwọn ènìyàn wa sọ. Yorùbá Nation la fẹ́ o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Bẹ́ẹ̀ Àmínátù sọ̀rọ̀, ó ní kábíyèsí Elédùmarè, dákun ṣàánú fún wa o nílẹ̀ Yorùbá. Ọlábísí, àtẹ̀jíṣẹ́ rẹ̀, ó ní kí ìjọba kúkú fààyè gba ará ìlú náà káwọn náà defend ara wọn pẹ̀lú tó bá ti ní ni o, àbí kó ló kúkú di wèrè la fi ń wo wèrè. Ẹ já ka àtẹ̀jíṣẹ́ Gbádébọ̀. Eléyìí sọ̀rọ̀, ó ní ṣé ìjọba orí ni àbí ìjọba ò fẹ́ dá sí ni? Síbẹ̀ aṣọ a ò tiẹ̀ wá lè fẹ̀dọ̀ lórí òró ní ọjọ́ kan nílẹ̀ Nàìjíríà. Ó ṣe jẹ́ pé ojoojúmọ́ ẹ̀sùn agbésùmọ̀mí ni. Orí tó kẹ́ ò òun ló sọ yìí o. Ó ní a country of a particular concern, everybody, every day is war. Orí ṣe jẹ́ gbogbo gbà ogun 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 ni. Àfikún làwọn ọba kó ṣàánú wa ni o ní orílẹ̀ Yorùbá. Torí ẹ̀ la ṣe pariwo wípé Yorùbá Nation la fẹ́, òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ̀ẹ́n Ọ̀làsíkò ó ní kò sí nǹkan tó jọ mọ́ orílẹ̀-èdè Nàìjíríà mọ́. Oòduà Nation òun la fẹ́, no retreat, no surrender. Bẹ́ẹ̀ ni, total separation. Ẹ wọ ìyá mi, bàbá mi, a wà ní ìrìnjù báyìí lọ lórí ètò wa Àjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ kan ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú Àdìo, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation is the only solution. La fi kí i pé God bless Yorùbá Nation. Ọlọ́run á bùkún orílẹ̀-èdè wa o. Ó dàbọ̀.